Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa àwọn tó ń travel láti Áfíríkà tó ń wọ Europe. Tẹ́ bá wojú ìwòran yín, fídíò tẹ́ ń wò yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ rí wípé àwọn èèyàn wà nínú ọkọ̀ ojú omi tó jẹ́ wípé omi ń ṣe lágbàlùgbùlùgbù lágbà tó ń gbé wọn sọ́tún, tó ń gbé wọn sósì. Orí Mediterranean Sea lẹ̀ ń wò yẹn o. Ṣe ẹ̀dẹ̀ tún rí ẹja ńlá, whale, lẹ̀ ń wò yẹn tó ń kọjá. Àwọn náà ń bọ̀ lọ́ọ̀kan yẹn pẹ̀lú boat. Boat náà ń lò ó. Ìwọ tó bá fẹ́ travel tó tí mọ̀, torí ẹ̀ la ṣe wá fi kíní yẹn. Imagine, ṣó ti rí n tó ń pa wọ́n, oríṣiríṣi ewu náà ń bá pàdé. Àwọn kan ló ṣẹ̀ kó sómi yìí. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìjẹta. Arákùnrin kan ló fi fọ́nrán yẹn ránṣẹ́ sí mi láti ìlú kan tó ń pè ní Napoli ní Italy nínú Europe lọ́hùn. Ó ní ẹgbẹ̀rún èèyàn ló ṣòfò dànù ẹ̀bẹ̀. Àwọn tán rí iye wọ́n rí wọn iye, àwọn tán rí ṣà wọ́n rí ṣà pé eléyìí ò kan pé ó mọ̀wẹ́.